Ile-Ife, people think we are all Orisha. They only come for tourism. Wow. I'm from Ile-Ife. Ifẹ̀ òye, Ifẹ̀ òdáyé, níbi tí ojúmọ́ rere ti mọ́ wá sílé ayé. I'm from Ile-Ife. Of course, each compound has akodi and our grandmothers pay esu. And in one way or the other, each and every one of us growing up with our grandmother has eaten oúnjẹ akodi. I'm from Ile-Ife. Of course, we have our dialect. Ifẹ̀ la máa ń rán Olùkùnmíyọ̀, ẹ̀kú ọ̀rọ̀ sálà ní kóòtì róde kí ló ṣe ọ́ kó lóṣò síbẹ̀ ni. Oríṣiríṣi. I'm from Ile-Ife. Of course, some of our favorite local food include dele àtẹ̀kọ́, àdàlú, iyán gbẹrẹ, as well as àtẹ. But àtẹ is eaten by some family when their wife give birth. They prepare it for their wife. It doesn't have palm oil and it doesn't have salt. I'm from Ile-Ife. Of course, one way or the other, we all know ourselves. We are all related. Ìyá ẹnìkan mọ̀ ìyá ẹnìkan, ọ̀nìkan mẹ́nìkan kò mẹ́nìkan rí, gbogbo rí alámọ́ráríá. Of course, I'm from Ile-Ife. We have our style of singing, which is Adamo. Should I do it? Ìyáde ọmọ fẹ́, onílẹ̀ lọ́làrẹ́, ọmọ àdàgbà kọ́mọ yẹ̀kú ọ̀ní. Mo kíyàn nínú ilé lóde ọmọ sórí bẹ́yàn. Mo yá súrẹ́dẹ̀ làrẹ́ máa tẹ̀lé ògùn yẹ́gbẹ̀. Mo yá délé olúgbọ́dọ̀ àbòbò yúnyún. Mọ̀rẹ́ àgbàdà nílé ọmọ olómi sẹ́lẹ̀ rú. Ìyá rẹ̀ lé ẹ̀jẹ̀ olórí ọ̀nà gbọ́dẹ̀. Ọ̀nà gbọ́dẹ̀ gbọ́dẹ̀ kọjú mọ́sà ìmọ̀ ní mọ̀rẹ́ àgbàdà. Kí láre lè débò oyè débò òṣùra. Onílé lè lú òjókùn gírí ẹnu lè lú mi sẹ́ẹ̀ni. Ọ̀pá lógun ọ̀sìn ọjọ́ ọ̀pá ti lẹ́jọ́ wọ́sà. Èrò ọ̀pá ti mí bà mí ọ̀ẹ́. I'm from Ile-Ife. People think we are not tush. People think we are local. People think we only have Ile Alapa. Ush. Have you been to Ile-Ife? I'm from Ile-Ife. Of course, people believe we are very fetish. Huh. Wọ́n gbàgbọ́ pé kó bá ti á láti fẹ̀ pológo paraku ni ọ́. I'm from Ile-Ife. Of course, most of us grew up following Eégún and seeing all sorts of cultural and traditional things. Orúkọ mi ni Àṣàkẹ́ Akéwì. Thank you for watching.